Iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ti fi àwòrán àwọn ikọ̀ alákatakítí ISWAP èyí tí wọ́n wá síta, tó sì ti gbé owó tí ó jẹ́ mílíọ̀nù lọ́nà 60 náírà lé wọn lórí wípé ẹnikẹ́ni tó bá ti rí wọn kí ó wáá fi ẹjọ́ wọn tó iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà lọ́wọ́. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adémọ́lá Adélékè, ti mórí lé ilé-ẹjọ́ lórí bí àjọ EFCC bí ó ṣe ti ti àpò àsùnwọ̀n ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun pa. Àwọn 96 èyí tí àwọn ajínigbé jí gbé ní ìpínlẹ̀ Kwara, wọ́n ti gba ìyọ̀ǹda wọn kúrò ní àkàtà àwọn ajínigbé agbébọn apanilẹ́kúnjayé. Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Delta ni wọ́n ti ráwọ́ tó àwọn agbébọn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tí wọ́n ń digunjalè láwọn agbègbè kọ̀ọ̀kan ní ìpínlẹ̀ Delta. Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Kaduna ti ráwọ́ tó àwọn afurasí ajínigbé 16. Àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí lẹ́ ò máa gbọ́ láìpẹ́.
Yorùbá Gidi TV.
Iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ Nàìjíríà ni ó ti ń lo oríṣiríṣi ọ̀nà báyìí láti rí i dájú wípé wọ́n wá gbódẹ́kun ìwà ọ̀daràn àti ìwà ọ̀dàlúrú tó fi mọ́ ìjẹgàba lọ́nà àìtọ́ máwọn ará ìlú lórí ní orílẹ̀-èdè Nàìjíríà, pẹ̀lú bí wọ́n tún ṣe fi àwòrán àwọn tí wọ́n jẹ́ agbébọn apanilẹ́kúnjayé ti ikọ̀ alákatakítí ISWAP hàn, tó sì gbé owó tí ó jẹ́ tùlùtùlù tí í ṣe mílíọ̀nù lọ́nà 60 náírà lé orí àwọn tí wọ́n fi àwòrán wọn síta ọ̀hún. Àwọn tí wọ́n fi àwòrán wọn síta ni wọ́n jẹ́ 38 níye, ìyẹn 38 Senior Islamic State West African Province, ìyẹn ISWAP, tí wọ́n jẹ́ alákatakítí, tí wọ́n sì jẹ́ kó di mímọ̀ pé méjì nínú wọn ni ó jẹ́ ìkànkùgù tí wọ́n ń wá gangan, tó jẹ́ wípé àwọn gangan ni wọ́n ń darí àwọn igun méjèèjì ti ISWAP èyí tí ó ń da ẹkùn àríwá ìlà oòrùn ilẹ̀ Nàìjíríà láàmú ní agbègbè Borno. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ adelé ọ̀gá àgbà fún ìfitónilétí nínú ikọ̀ ti Hadin Kai, tí ó jẹ́ ẹ̀ka iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ Nàìjíríà ní ìpínlẹ̀ Borno, ni ó fi síta ní ọjọ́rú àná tí í ṣe ọjọ́ 5 oṣù kẹjọ ọdún 2026. Níbàámu pẹ̀lú ọ̀gágun Mohammed Goni ọ̀hún, ó jẹ́ kó di mímọ̀ pé àwọn àwòrán àwọn ènìyàn tó fi síta yìí ni yóò jẹ́ kí ìdàgbàsókè kí ó bá bí wọ́n ṣe ń dọdẹ àwọn tí wọ́n jẹ́ alákatakítí ẹ̀sìn tí wọ́n ń dorílẹ̀-èdè Nàìjíríà láàmú, pàápàá jùlọ ní ẹkùn àríwá ìlà oòrùn ilẹ̀ yìí ní agbègbè Mangari, Metele, Dogonchukwu àti àwọn agbègbè kan tí ó sopọ̀ mọ́ ẹkùn Lake Chad níjọba ìbílẹ̀ Kukawa ní ìpínlẹ̀ Borno. Ṣé ìgbésẹ̀ yìí tí iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ yìí gbé ni yóò fi òpin sí ìdàlúrú àti ìwà ipá ní orílẹ̀-èdè yìí gangan ní ìbéèrè kan tí ó ń tawọ́ tasẹ̀ láàrin àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pẹ̀lú bí iléeṣẹ́ ọmọ ológun bí wọ́n ṣe ti gbé mílíọ̀nù lọ́nà 60 náírà, yẹn ₦60 million, lórí àwọn ikọ̀ alákatakítí náà, tó sì fi àwòrán wọn léde, torí pé wọ́n jẹ́ kó di mímọ̀ pé bí wọ́n bá ti rí wọn ni wọ́n ó dá wọn mọ̀, bí wọ́n bá sì ti dá wọn mọ̀ tán, kí wọ́n mú ẹjọ́ wọn lọ tọ̀ ikọ̀ ọmọ ológun ilẹ̀ Nàìjíríà lọ ní èyíkéyìí ẹ̀ka èyí tí wọ́n bá wà. Bẹ́ẹ̀ mílíọ̀nù lọ́nà 60 náírà ọ̀hún ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àwọn ò lérò wípé iléeṣẹ́ ọmọ ológun wọn lè sanwó ọ̀hún fún ẹnikẹ́ni tó bá gan ní àwọn tí wọ́n jẹ́ alákatakítí èyí tí wọ́n fi ojú wọn léde ọ̀hún, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ irú ẹ̀ ní iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ni wọ́n ti ṣe irúfẹ́ ìlérí bẹ́ẹ̀, tó sì jẹ́ wípé kọ̀ bí èèbó fẹnu ọkọ̀ sọlẹ̀ ni ọ̀rọ̀ ń padà jẹ́ mọ́ ẹni tí ó ṣe àwárí àwọn tí wọ́n jẹ́ alákatakítí ọ̀hún ní ọdún náà lọ́hùn-ún. Oríṣiríṣi ojú ìwòye ni ó ti wá ń jẹ jáde lórí ọ̀rọ̀ yìí. Iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ Nàìjíríà ni wọ́n fi orúkọ àwọn tí wọ́n ń wọ̀ ọ̀hún léde, tí orúkọ wọn sì ń jẹ́ Bana Ibrahim, Ba Idrisa, Abu Isiaq, Ya Bashiru, Imbi Muhammad, Jida Kobara, Kuram Saleh, Ahmad Masad, Sukot Abaka, Barau Hasan, Abo Tansin, Abite Modipo, Chake Kura, Sulaiman àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Orúkọ àwọn wọ̀nyí ni wọ́n fi léde tí wọ́n sì fi àwòrán wọn síbẹ̀, tí wọ́n sì jẹ́ 38 níye. Wọ́n wá gbé mílíọ̀nù lọ́nà 50 náírà lé orí arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Abu Musa Al-Mangawi Bashuwa, tí wọ́n jẹ́ kó di mímọ̀ pé ó jẹ́ olórí alákatakítí ẹ̀sìn ISWAP èyí tí ó ń da ẹkùn àríwá ìlà oòrùn ilẹ̀ Nàìjíríà láàmú, tó fi mọ́ mílíọ̀nù lọ́nà 10 lórí arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Mohammed Jida, tí wọ́n tún jẹ́ kó di mímọ̀ pé òun náà jẹ́ apàṣẹ ikọ̀ alákatakítí ISWAP tí ó sì jẹ́ ti Jaish, èyí tí òun náà ń da orílẹ̀-èdè Nàìjíríà láàmú mọ́ agbègbè Lake Chad.
Àwọn méjèèjì yìí tó fi mọ́ àwọn mìíràn tí wọ́n fi jẹ́ 38 níye ni wọ́n ti wá fi orúkọ wọn àti àwòrán wọn léde wípé tí ẹnikẹ́ni bá ti kẹ́fín wọn, kí wọ́n tètè kàn sí ẹ̀ka iléeṣẹ́ ọmọ ológun èyí tó súnmọ́ wọn jùlọ, kí wọ́n sì má ṣe àyà gbàǹgbà wípé àwọn fẹ́ fi ọwọ́ òfin mú wọn fúnra wọn, nítorí pé àwọn méjèèjì yìí àti àwọn ìsọmọgbé wọn ni wọ́n burú ju èpè ìdílé lọ. Pẹ̀lú bí àwọn ènìyàn kan ṣe gbàgbọ́ wípé ètò òṣèlú ìjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti ń lapọ́njá tí ó sì ní àìfigbákanbọ̀kan nínú rẹ̀, bẹ́ẹ̀ ni àwọn kan gbàgbọ́ wípé òṣèlú orílẹ̀-èdè wa Nàìjíríà tí ó jẹ́ òṣèlú ìjọba àwarawa ni ó ti padà látọbọgi tí ó sì ti di òṣèlú bó o bọ́ o pa, bó o bá o bù lẹ́sẹ̀ èyí tí a fi ń bára wa ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Èyí gangan ni ó tún jẹyọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí pẹ̀lú bí ètò ìdìbò sí ipò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun bí yóò ṣe wáyé ní ọjọ́ Àbámẹ́ta èyí tí ó ń bọ̀ lọ́hùn-ún, ìyẹn ní ọjọ́ 15 oṣù kẹjọ ọdún 2026 yìí. Oríṣiríṣi àwọn ìgbésẹ̀ ni ó ti wá ń jẹ jáde láti ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú káàkiri èyí tí wọ́n fi gagbága ní ìpínlẹ̀ Ọ̀ṣun, pẹ̀lú bí àwọn ẹgbẹ́ òṣèlú alátakò tó fi mọ́ ẹgbẹ́ òṣèlú èyí tó ń tukọ̀ ìṣàkóso ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn ẹgbẹ́ òṣèlú Accord, bí wọ́n ṣe ti ń figagbága. Bẹ́ẹ̀ náà ni àwọn ọ̀rọ̀ míì tún jẹ jáde láti ọ̀dọ̀ àwọn ẹ̀ka èyí tí ó ń rí sí ìṣòwò olúkúmọkùmọ, tí ó sì di wípé wọ́n ti ń tọwọ́ bọ ẹ̀ka òṣèlú lójú pẹ̀lú bí àjọ EFCC, ìyẹn àjọ tó ń bójútó ìṣòwò olúkúmọkùmọ nílẹ̀ Nàìjíríà, ìyẹn àjọ EFCC, bí ó ṣe ti gbégi lé àpò àsùnwọ̀n ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, èyí tí ó sì ti gbégi lé àpò àsùnwọ̀n náà wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ni kò ní àǹfààní sí àpò àsùnwọ̀n ọ̀hún títí di àsìkò èyí tí ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà tí yóò fi kẹsẹ̀ járí. Àwọn ọ̀rọ̀ yìí gangan ni ó ti wá ń jẹyọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ òṣèlú èyí tí ó wá láti inú ẹgbẹ́ òṣèlú alátakò tí í ṣe ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC), pẹ̀lú bí ẹni tí í ṣe gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí ó tún ti jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ohun àlùmọ́ọ́nì inú omi àti ìdàgbàsókè ètò ọrọ̀ ajé ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Gbóyèga Oyètọ́lá, bí ó ṣe ti fi ẹ̀sùn bí ó ṣe ti fi ń kan ẹgbẹ́ òṣèlú èyí tí ó ń tukọ̀ ìṣàkóso ní ìpínlẹ̀ Ọ̀ṣun wípé ẹgbẹ́ òṣèlú Accord àti gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn gómìnà Adémọ́lá Adélékè, ni wọ́n ti fẹ́ lo àpò àsùnwọ̀n ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun láti máa fi owó tí ó jẹ́ 20,000 náírà, ìyẹn ₦20,000, máa fi ránṣẹ́ sí àwọn tí wọ́n jẹ́ àgùnbánirọ̀ èyí tí wọ́n fẹ́ lò fún ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tó fi mọ́ àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, láti lè lo owó ọ̀hún láti lè fi dabarú ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà ọ̀hún. Bẹ́ẹ̀ náà ni wọ́n gbé ìgbésẹ̀ wípé bí wọ́n bá fi lè sùn gbẹ̀ngbẹ̀ tí wọ́n wararo, ẹgbẹ́ òṣèlú Accord èyí tí ó tukọ̀ ṣàkóso ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni yóò padà gbèrú wọn látẹ̀yìn, èyí tí yóò sì tún jáwé olúborí nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà ní ọjọ́ 15 oṣù kẹjọ ọdún 2026 yìí. Ló fi mú kí ẹgbẹ́ òṣèlú alátakò, ìyẹn ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC), tí wọ́n fi ké sí àjọ èyí tí ó ń rí sí ìṣòwò olúkúmọkùmọ ní orílẹ̀-èdè yìí, ìyẹn EFCC, láti bójú wo ọ̀rọ̀ yìí. Àjọ EFCC láti ọ̀dọ̀ ọ̀gá àgbà àjọ ọ̀hún tí í ṣe Ọlá Olùkóyèdè ni ó ti wá pàṣẹ fún àjọ EFCC wípé kí wọ́n lọ gbégi dí àpò àsùnwọ̀n ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun láti bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìwádìí lórí rẹ̀ títí tí ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà tí ó fi kẹsẹ̀ járí. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ni ó ti wá bọ́ ọ̀nà mìíràn yọ báyìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun pẹ̀lú bí gómìnà ìpínlẹ̀ náà, gómìnà Adémọ́lá Adélékè, bí ó ṣe ti koro ojú sírú ìgbésẹ̀ yìí tí àjọ EFCC èyí tó gbé ọ̀hún ní ọjọ́rú àná, tí ó sì jẹ́ kó di mímọ̀ pé àjọ EFCC ni wọn ò ní àṣẹ kankan láti ti àpò àsùnwọ̀n ìjọba ìpínlẹ̀ náà pa, nítorí pé wọn ò gba àṣẹ láti ilé ẹjọ́ kó tó di pé wọ́n ti àpò àsùnwọ̀n ọ̀hún pa, àti wípé wọn ò tún kàn sí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun kó tó di pé wọ́n gbé ìgbésẹ̀ burúkú ọ̀hún. Ó jẹ́ kó di mímọ̀ pé wọ́n farabalẹ̀ lọ sí ilé ìfowópamọ́sí ìjọba ìpínlẹ̀ náà tí í ṣe ilé ìfowópamọ́sí First Bank tó wà ní agbègbè Òṣogbo tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Ọ̀ṣun, tí wọ́n sì lọ sí ilé ìfowópamọ́sí ọ̀hún, tí wọ́n sì lọ́ọ́ fi ọlọ́pàá àti àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ mìíràn láti lọ́ọ́ máa fi gbé àwọn ènìyàn tí wọ́n ní ọwọ́ nínú àpò àsùnwọ̀n ìjọba ìpínlẹ̀ ọ̀hún, tí ó sì jẹ́ kó di mímọ̀ pé wọ́n tún ti àpò àsùnwọ̀n ọ̀hún pa débi wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọn ò lè rí owó kankan yọ nínú àpò àsùnwọ̀n náà. Gómìnà Adémọ́lá Adélékè ló wá jẹ́ kó di mímọ̀ pé ohun tó tàbùkù bá ètò òṣèlú ìjọba àwarawa lélẹ́yìí, nítorí wípé báwo ni ẹ ṣe ti àpò àsùnwọ̀n ìjọba kan pa, báwo lẹ ṣe fẹ́ jẹ́ kí ìdàgbàsókè kí ó bá Ìpínlẹ̀ náà, àti wípé bí àwọn bá fẹ́ ṣe nǹkan ribiribi sí ìpínlẹ̀ ọ̀hún, inú àpò àsùnwọ̀n ọ̀hún ni àwọn yóò ti máa mú owó láti fi ṣe ìdàgbàsókè sí ìpínlẹ̀ Ọ̀ṣun. Ṣùgbọ́n ní báyìí tí àjọ EFCC tí wọ́n ti gbẹ́sẹ̀ lé àpò àsùnwọ̀n ọ̀hún, tí wọn ò sì jẹ́ kí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun kí wọ́n rí àyè láti ná owó fún ìdàgbàsókè ìpínlẹ̀ ọ̀hún, ni yóò jẹ́ kí ìdàgbàsókè ní ìpínlẹ̀ náà kí ó di àkúrẹ̀tẹ̀, àti wípé ó tún jẹ́ ọ̀nà kan láti fi dabarú ètò ìdìbò èyí tí ó ń bọ̀ lọ́nà ní ọdún 2026 yìí, ìyẹn nínú oṣù tí a wà yìí. Bákan náà ló tún jẹ́ kó di mímọ̀ pé bí ẹgbẹ́ òṣèlú alátakò, pàápàá jùlọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC), bí wọ́n bá fẹ́ gbé pẹ́rẹ́gì ìjà kaná, kí wọ́n gbé pẹ́rẹ́gì ìjà kaná láti pàṣẹ míì, kò ṣe wípé kí wọ́n máa gbé ẹsẹ̀ lé àpò àsùnwọ̀n ìjọba, nítorí pé àpò àsùnwọ̀n ọ̀hún ni kì í ṣe fún èèyàn kan, ó sì jẹ́ ti gbogbo ará ìlú lápapọ̀. Ó ti wá ké sí ẹni tí í ṣe agbẹjọ́rò àgbà tí ó tún jẹ́ alábòójútó fún ọ̀rọ̀ ètò ìdájọ́ ní ìpínlẹ̀ náà, ìyẹn Olúwọlé Jìmí Bàdà, tí ó jẹ́ agbẹjọ́rò àgbà nílẹ̀ wa Nàìjíríà SAN, wípé kí ó tètè gbé ìgbésẹ̀ akin láti pe àjọ EFCC níjà, kí ó sì tètè wọ́ wọn lọ ilé ẹjọ́ tó ga èyí tí ó fìdí kalẹ̀ sí ìlú Òṣogbo tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Ọ̀ṣun láti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ akin lórí rẹ̀ lẹ́ka òfin. Bákan náà ni ó sọ ọ̀rọ̀ yìí fún àwọn oníròyìn níbi bẹ̀ ló ti jẹ́ kó di mímọ̀ pé àwọn tí wọ́n jẹ́ ìsọmọgbè òun nínú ìṣèjọba òun èyí tí òun tukọ̀ rẹ̀ lọ́wọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní àwọn àjọ EFCC ni wọ́n ti ké sí, tí gbogbo wọn sì ti lọ bá àjọ EFCC, ṣùgbọ́n àjọ EFCC ni wọn ò bá nǹkan kan nínú kọ́lọ́fín àwọn ènìyàn yìí. Nítorí ìdí èyí ni òun fi ń wò wípé irú ìgbésẹ̀ wo ni àjọ EFCC yìí tún gbé láti lọ́ọ́ fi gbégi dínà àpò àsùnwọ̀n ìjọba. Bẹ́ẹ̀ tí í ṣe Jìmí Bàdà, tí í ṣe agbẹjọ́rò àgbà ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti alábòójútó fún ọ̀rọ̀ ètò ìdájọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ni ó ti jẹ́ kó di mímọ̀ fún àjọ EFCC wípé òun ti ṣetán láti gbé pẹ́rẹ́gì kaná pẹ̀lú àjọ EFCC láti wọ́ àjọ EFCC lọ sí ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ ọ̀hún, nítorí pé ó tàbùkù bá ètò òṣèlú ìjọba àwarawa. Bákan náà ni ó tún jẹ́ kó di mímọ̀ pé wọ́n fẹ́ ṣe èyí láti lè fi dabarú ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà, kí ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adémọ́lá Adélékè, kí ó má bàa wọlé gẹ́gẹ́ bí gómìnà ọ̀hún nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà. Bẹ́ẹ̀ ló tún jẹ́ kó di mímọ̀ pé àjọ EFCC wọ́n tún rò wípé gómìnà Adémọ́lá Adélékè ni ó fẹ́ máa lo owó tó wà nínú àpò àsùnwọ̀n ìjọba ìpínlẹ̀ náà láti máa fi ṣe ìpolongo ètò ìdìbò. Ó wá jẹ́ kó di mímọ̀ pé irọ́ pátápátá tó jìnnà sí òótọ́ ni ọ̀rọ̀ ọ̀hún. Bákan náà, nínú ọ̀rọ̀ èyí tí ó tún jẹ jáde láti ọ̀dọ̀ ẹni tí í ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ìṣúná ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ṣọlá Ògúngbílé, ni òun náà tún jẹ́ kó di mímọ̀ pé àwọn ọlọ́pàá ni wọ́n lọ sí olú ilé ìfowópamọ́sí First Bank tó wà ní Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tó sì bẹ̀rẹ̀ sí ní lọ ráwọ́ tó àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ilé ìfowópamọ́sí náà lórí wípé wọ́n fẹ́ ti àpò àsùnwọ̀n ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun pa. Ó wá jẹ́ kó di mímọ̀ pé èyí gangan ni yóò jẹ́ kí ẹ̀rù bojo kí ó máa ba àwọn tí wọ́n jẹ́ ará ìlú lórí àwọn ọlọ́pàá kí wọ́n má bàa lè jáde ní ọjọ́ ìdìbò, nítorí pé wọ́n ti ń jẹ́ kí ẹ̀rù kó máa wà láàrin ará ìlú. Bákan náà ni ó wá rọ àjọ EFCC wípé kí wọ́n wo ọ̀rọ̀ èyí tí wọ́n ṣe yìí, nítorí pé wọ́n fẹ́ fi dá wàhálà lẹ̀ sílẹ̀ láàrin ìlú ní ìpínlẹ̀ náà. Ó wá jẹ́ kó di mímọ̀ pé kí àjọ EFCC kí wọ́n ronú jinlẹ̀ lórí ìgbésẹ̀ yìí tí wọ́n gbé yìí. Àjọ EFCC ni ó jẹ́ kó di mímọ̀ pé ìgbésẹ̀ tí àwọn gbé yìí ni ó ní ṣe pẹ̀lú bí àwọn ṣe fẹ́ ṣe iṣẹ́ ìwádìí alágbára kan lórí àwọn owó kèyí tó fẹ́ máa jáde nínú àpò àsùnwọ̀n ìjọba ìpínlẹ̀ ọ̀hún, lórí wípé àwọn owó tí ó jẹ́ 20,000 náírà, ìyẹn 20,000 naira, ló fẹ́ máa lọ sí àpò àsùnwọ̀n àwọn ará ìlú. Àwọn ìbéèrè yìí tí àjọ EFCC wá ń béèrè fún ni wípé owó ọ̀hún kí ló wà fún gangan tó fi jẹ́ wípé àsìkò ètò ìdìbò yìí ní ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ní ìjọba ọ̀hún náà fẹ́ máa pín àwọn owó fún àwọn tí wọ́n jẹ́ ará ìlú àti àwọn òṣìṣẹ́ èyí tí wọ́n fẹ́ lò fún ètò ìdìbò. Ṣé kìí ṣe wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun náà ni ó ní kankan èyí tí òun náà ti gbá sí abẹ́ ibùsùn rẹ̀, èyí tí ó ń fi ibùsùn tó ń dáàbò mọ́lẹ̀? Ìpàdé di ọjọ́ 15 oṣù kẹjọ ọdún 2026 tí a wà yìí, nígbà tí wọ́n máa fi ìjà pẹ́ta ní ẹ̀ka ti òṣèlú nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà sí ipò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìrètí pípẹ́ àwọn ènìyàn olùgbé ìjọba ìbílẹ̀ Kaiama ní agbègbè kan tí wọ́n pè ní Woro àti Nuku pẹ̀lú bí àwọn ènìyàn yìí tí wọ́n jí gbé ní ìjọba ìbílẹ̀ Kaiama láwọn agbègbè méjèèjì yìí ní ọjọ́ 3 Oṣù kejì ọdún 2026 yìí tí wọ́n jẹ́ 196, ìyẹn 176, ni wọ́n ti padà gba ìyọ̀ǹda tó sì ti gba òmìnira kúrò ní àkàtà àwọn ajínigbé lẹ́yìn ìgbà tí wọ́n ti lò tó bíi oṣù 7 ní àkàtà wọn. Ọ̀rọ̀ yìí ni ó jẹ jáde ní àná nígbà tí ìjọba ìpínlẹ̀ Kwara tí ó ń fi ọ̀rọ̀ ọ̀hún léde ní orí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti ojú ìwé tí a mọ̀ sí Facebook ẹ̀, nígbà tí wọ́n jẹ́ kó di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ alágbára kan èyí tí ó ṣẹlẹ̀ ní ọjọ́ 3 oṣù kejì ọdún 2026 yìí, tí ó jẹ́ ìṣẹ̀lẹ̀ yìí tí ó burú jáì tí àwọn ajínigbé agbébọn apanilẹ́kúnjayé tí wọ́n ṣe sí agbègbè Wòrò àti Nuku níjọba ìbílẹ̀ Kaiama, tí ó sì jẹ́ kí wọ́n dẹ̀mí àwọn ènìyàn kan légbodò, tí wọ́n sì jí àwọn ènìyàn tí wọ́n jẹ́ 196 gbé sá lọ ní agbègbè ọ̀hún. Ṣùgbọ́n wọ́n fi ọpẹ́ fún Olúwa wípé àwọn ènìyàn yìí ni wọ́n ti padà sí àárín àwùjọ, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní gbé oríyìn fún ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aláàbò tó fi mọ́ àwọn ìkan alẹ́nulọ́rọ̀ láàrin ìlú fún akitiyan wọn láti rí i dájú pé àwọn ènìyàn yìí ni wọ́n padà bọ́ sí àárín ìlú, tí wọ́n sì darapọ̀ mọ́ àwọn mọ̀lẹ́bí wọn láyọ̀ àti àlàáfíà. Ìṣẹ̀lẹ̀ alágbára yìí ni ó ti ń fa ojúwòye àwọn ènìyàn láti àwùjọ àgbáyé, pàápàá jùlọ lásìkò tí wọ́n fi dóòlà àwọn akẹ́kọ̀ọ́ èyí tí wọ́n jí gbé níjọba ìbílẹ̀ Oríire nílùú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí àwọn èèkàn àárín ìlú ọ̀hún náà sì ń sọ wípé kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ẹ̀ṣọ́ aláàbò tó fi mọ́ ìjọba ìpínlẹ̀ Kwara kí wọ́n lo ìgbésẹ̀ akin èyí tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìjọba àpapọ̀ èyí tí wọ́n lò papọ̀ láti lọ́ọ́ fi dóòlà àwọn akẹ́kọ̀ọ́ èyí tí wọ́n jí gbé níjọba ìbílẹ̀ Oríire nílùú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, kí wọ́n lò ó láti fi dóòlà àwọn ènìyàn yìí. Oríṣiríṣi ojú ìwòye ni ó ti wá ń jẹ jáde lórí ọ̀rọ̀ yìí kó tó di wípé àwọn ènìyàn yìí padà gba ìtúsílẹ̀ wọn ní àná tí í ṣe ọjọ́ 5 oṣù kẹjọ ọdún 2026. Ṣùgbọ́n ohun tí ó rọ̀ mọ́ ìtúsílẹ̀ àwọn ènìyàn yìí ni ẹnikẹ́ni ò tí mọ̀ bóyá ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n padà san owó ìtúsílẹ̀ ni tàbí wọ́n tún bá wọn ṣe ìdúnàdúrà ní àwọn ẹ̀ka mìíràn kó tó di pé wọ́n tú àwọn ẹni yìí sílẹ̀ ní ẹnikẹ́ni ò tí ì lè fi ìdáhùn rẹ̀ léde tàbí fi ìdí rẹ̀ múlẹ̀. Ṣùgbọ́n títí di àsìkò tí a fi ń ka ìròyìn yìí, tí a sì fi ń kó ìròyìn yìí jọ láti iléeṣẹ́ Yorùbá Gidi TV, kò tí ì sí ọ̀rọ̀ kankan èyí tí ó jẹ jáde lórí bí wọ́n ṣe dóòlà àwọn tí wọ́n jẹ́ 196 ọ̀hún kúrò ní àkàtà àwọn ajínigbé. Ìjọba ìpínlẹ̀ Kwara ni ó wá sọ èròǹgbà rẹ̀ àti àfojúsùn rẹ̀ láti rí i dájú pé wọ́n dóòlà àwọn ènìyàn tó wà ní ìpínlẹ̀ Kwara kúrò ní ọwọ́ àwọn ajínigbé èyí tó fẹ́ máa da omi àlàáfíà ìpínlẹ̀ náà láàmú. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta ni wọ́n ti ṣe àlàkalẹ̀ àti àtúpalẹ̀ bí wọ́n ṣe ṣe iṣẹ́ akíkanjú wọn, tí wọ́n sì ti ráwọ́ tó àwọn tí wọ́n jẹ́ agbébọn apanilẹ́kúnjayé adàlúrú èyí tí wọ́n jẹ́ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ níye, tí wọ́n jẹ́ alọ́kólóhunkígbe, tí wọ́n sì tún jẹ́ àwọn tí wọ́n ń jiyàn gbé ní ìpínlẹ̀ ọ̀hún, pẹ̀lú bí wọ́n ṣe bá àwọn ìbọn lóríṣiríṣi lọ́wọ́ wọn, bí àwọn ìbọn bíi aláyìntúkì tí a mọ̀ sí pump action. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ ẹni tí í ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta yẹn, CP Yẹmi Oyèníyì, ni ó jẹ́ kó di mímọ̀ pé ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta ni wọ́n ti ṣe àṣeyọrí ńlá. Nígbà tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, ó jẹ́ kó di mímọ̀ pé ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá kan èyí tó wà ní agbègbè C Division ní Àsàbà ni wọ́n ti ráwọ́ tó arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Joseph Tiyazua, èyí tí wọ́n jẹ́ kó di mímọ̀ pé wọ́n dá dúró lójú òpópónà níbi tí ó ti ń gbé ọ̀kadà tí í ṣe alùpùpù rẹ̀ lọ, níbi tí ó ti ń lọ sí ìlú Onitsha, tí wọ́n sì dá dúró, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ pò nífùpọ̀ kó tó di pé wọ́n rí ìbọn ọ̀hún tí í ṣe ìbọn pop action ní ọwọ́ rẹ̀. Àti ibẹ̀ ni wọ́n ti mú lọ sí àgọ́ ọlọ́pàá èyí tí ó súnmọ́ bẹ̀, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ pò nífùpọ̀. Ní ibẹ̀ ló ti jẹ́ kó di mímọ̀ pé òun jẹ́ ara àwọn fìjìláńtẹ́ tó ń ṣọ́ agbègbè náà. Wọ́n wá bí léèrè wípé àwọn ẹ̀rí máa jẹ́ mi nìṣó rẹ̀ dà, wípé fìjìláńtẹ́ ni ọ́. Àti bíbẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí ní fi ọwọ́ ti ara tí kò sì rí nǹkan kan sọ, kó tó di wípé wọ́n wá kẹ́fín wípé ìbọn ọ̀hún ni ó fi ń ṣe alọ́kólóhunkígbe tó fi ń gba nǹkan lọ́wọ́ àwọn ènìyàn lọ́nà àìtọ́, tí ó sì fi ń ja àwọn ènìyàn lólè. Bákan náà ni wọ́n tún jẹ́ kó di mímọ̀ pé wọ́n tún ráwọ́ tó àwọn mìíràn èyí tí wọ́n jẹ́ alọ́nilọ́wọ́gbà alọ́kólóhunkígbe tó jẹ́ wípé ọ̀kadà ni àwọn máa ń jí gbà ní agbègbè kan tí wọ́n pè ní Jápà ní Ẹ̀fúnrùn ní ìpínlẹ̀ Delta. Wọ́n ti rí àwọn méjì mìíràn tí orúkọ wọn ń jẹ́ Edodo Gift, ẹni ọdún 41 ìyẹn 41, àti Ẹ̀mọ́ẹ̀fẹ̀ Solomon, ẹni ọdún 27, ìyẹn 27. Àwọn méjèèjì yìí ní ọwọ́ tẹ̀ tí wọ́n sì ti farabalẹ̀ fi ọ̀rọ̀ pò wọ́n nífupọ̀. Àwọn méjèèjì ni wọ́n ti wá jẹ́ kó di mímọ̀ pé kí wọ́n ṣe àwọn jẹ́jẹ́, àwọn nìkan kọ́ ni àwọn ń dá ṣe iṣẹ́ yìí. Ó ní àwọn tí àwọn máa ń ta Ohun tí àwọn bá ti jí gbé táwọn máa ń tà fún. Wọ́n sì bẹ̀rẹ̀ sí ní kà bòròbòrò ni wọ́n ti ka orúkọ àwọn ènìyàn tí wọ́n máa ń ta nǹkan ọ̀hún fún, èyí tí iléeṣẹ́ ọlọ́pàá sì ti ráwọ́ tó àwọn náà. Orúkọ wọn nìwọ̀nyí: Fodio Bello, ẹni ọdún 27, ìyẹn 27, àti Kabiru Muhammed, ẹni ọdún 25, ìyẹn 25, tí wọ́n sì ráwọ́ tó wọn ní agbègbè Òótọ́ Òwe ní ọ̀nà Olè ní ìpínlẹ̀ Delta. Iléeṣẹ́ ọlọ́pàá ni ó ti wá bẹ̀rẹ̀ sí ní ṣe àlàkalẹ̀ láti rí dájú pé gbogbo àwọn ènìyàn tó tún kù tí wọ́n tún ṣiṣẹ́ láabi ní ìpínlẹ̀ Delta ni wọ́n ráwọ́ tó, kí wọ́n sì rí dájú pé wọ́n fọ ìpínlẹ̀ Delta mọ́ kúrò ní ọwọ́ àwọn tó jẹ́ ọ̀dàlúrú, ọ̀bàyéjẹ́, apanilẹ́kúnjayé tó fẹ́ máa domi àláfíà ìpínlẹ̀ náà láàmú. Ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Kaduna ni àwọn náà tún ti ṣe àṣeyọrí pẹ̀lú bí wọ́n ṣe ti ráwọ́ tó àwọn afurasí 16 tí a mọ̀ sí 16, èyí tí wọ́n jẹ́ ajínigbé, apanilẹ́kúnjayé, tó sì tún gba àwọn ìbọn lóríṣiríṣi mìíràn lọ́wọ́ wọn, tó fi mọ́ àwọn mẹ́fà mìíràn èyí tí ó tún jẹ́ wípé owó ayédèrú ni àwọn ná káàkiri láàrin ìlú, tó fi mọ́ àwọn alọ́kólóhunkígbe mìíràn tó jẹ́ wípé ẹ̀rọ amúnáwá mọ̀nàmọ́ná ti ìtànsán-òòrùn ni àwọn ṣe alọ́kólóhunkígbe rẹ̀, èyí tí àkójọpọ̀ ẹ̀rọ amúnáwá ìtànsán-òòrùn èyí tí wọ́n gbà lọ́wọ́ wọn tí ó jẹ́ mílíọ̀nù lọ́nà 79 náírà, ìyẹn ₦69 million. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kaduna, wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn kan ni wọ́n jẹ́ alọ́kólóhunkígbe, apanilẹ́kúnjayé, tó sì tún jẹ́ ajínigbé. Níbi bẹ̀ ni iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti ráwọ́ tó wọn, tí ó sì jẹ́ mẹ́fà níye, níbi tí wọ́n ti gba ìbọn èyí tí ó jẹ́ bíi 10 ní ọwọ́ wọn tí ó jẹ́ oríṣiríṣi ìbọn. Bẹ́ẹ̀ ni àwọn kan náà ni wọ́n tún ní owó dọ́là ayédèrú níbi tí àwọn náà ti ń fi owó ọ̀hún tó fi ń gbá àwọn ènìyàn lóríṣiríṣi lọ́wọ́ wọn náà. Tún ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kaduna ni ó tún ti rí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó jẹ́ 32 níye, yẹn 32, tó jẹ́ wípé wọ́n jalè rẹ̀ ni, àti àwọn ẹ̀rọ amóhùnmáwòrán pélébé èyí tó mọ̀lẹ̀ máa rò ògiri tí a mọ̀ sí two plasma television, èyí tí ó tún jẹ́ pé wọ́n tún jí òun náà gbé ni, tó fi mọ́ ọkọ̀ Toyota Sienna kan tó jẹ́ pé wọ́n jí òun náà gbé, àti àwọn tó jẹ́ wípé ẹran ẹlẹ́ran èyí tí ó jẹ́ 410, ìyẹn 410 rustled cattle ni àwọn náà tún jí gbé, tí ọwọ́ sì tẹ gbogbo wọn lápapọ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kaduna, láti ọ̀dọ̀ ẹni tí í ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá náà, Rabiu Muhammed, ló jẹ́ kó di mímọ̀ pé àwọn ò dá ṣe iṣẹ́ yìí, àwọn ṣe iṣẹ́ yìí pẹ̀lú àwọn àjọ ẹ̀ṣọ́ aláàbò yòókù bíi àjọ DSS, ìyẹn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ti ìpínlẹ̀, tó fi mọ́ àjọ ẹ̀ṣọ́ ààbò ara ẹni làbò ìlú tá a mọ̀ sí civil defence, àti àwọn fijilantè, tó fi mọ́ àwọn àjọ ẹ̀ṣọ́ aláàbò mìíràn, èyí tí wọ́n fi ráwọ́ tó àwọn tí wọ́n jẹ́ afurasí yìí. Ó wá jẹ́ kó di mímọ̀ pé wọ́n ọwọ́ tẹ arábìnrin kan èyí tí ó jẹ́ ẹni 20 ọdún tí orúkọ rẹ̀ ń jẹ́ Aisha Barau, èyí tí ó ń fi owó ilẹ̀ òkèèrè tí ó jẹ́ dọ́là tí ó fi ń gbá àwọn ènìyàn níbi tí ó ti mú owó ọ̀hún tó ti fẹ́ lọ ṣe. Wọ́n wá jẹ́ kó di mímọ̀ pé iṣẹ́ ìwádìí ni ó ti ń lọ, tí iṣẹ́ ìwádìí ọ̀hún sì ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé arábìnrin Aisha Barau nìkan kọ́ ni ó ń dá ṣe iṣẹ́ yìí. Ó ń ṣiṣẹ́ yìí pẹ̀lú arákùnrin kan tí òun náà ń jẹ́ Abdullahi Muhammed, àti ẹnìkan tóun náà tún jẹ́ Dambala Jibrin, àti àwọn mìíràn tí wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀, níbi tí wọ́n ti ní àwọn owó dọ́là tí ó jẹ́ ayédèrú lọ́pọ̀ yanturu èyí tí wọ́n fi ṣiṣẹ́ láabi wọn. Bákan náà ni arákùnrin kan tóun náà tún jẹ́ Muhammad ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá èyí tí ó ń gbógun ti àwọn ajínigbé ni wọ́n ti ráwọ́ tó báyìí pẹ̀lú oríṣiríṣi ìbọn ní ibi tí ó ti lọ jí àwọn ènìyàn gbé kó tó di wípé àkàrà rẹ̀ padà tú sépo. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kaduna ló tún jẹ́ kó di mímọ̀ pé wọ́n tún ráwọ́ tó àwọn kan tó jẹ́ wípé ìbọn àgbélẹ̀rọ pélébé tí a mọ̀ sí pistol ni àwọn tó ń rọ tí àwọn tí ń tà fún àwọn tí wọ́n jẹ́ apanilẹ́kúnjayé àdàlúrú. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n tún jẹ́ kó di mímọ̀ pé wọ́n tún ráwọ́ tó arákùnrin kan náà tóun náà tún jẹ́ Abdullahi Muhammed tí gbogbo ènìyàn mọ̀ sí Allah, èyí tí wọ́n ti ń dọdẹ rẹ̀ wípé òun náà ti hùwà láabi ní ìpínlẹ̀ Kaduna.
Èyí lópin ìròyìn wa fún ti àsìkò yìí láti ẹnu Ọláolúwa Olúṣeun Adékúnlé fún ìkànnì Yorùbá Gidi TV. Ẹ sì kú ojú lọ́nà àwọn ètò alágbára mìíràn tó ń bọ̀ lọ́nà láìpẹ́ àti àwọn Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn míì.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.